Ó ti di àṣà fún àwọn ọmọ ẹgbẹ́ COPAN ti iléeṣẹ́ NTA Abẹ́òkúta láti ṣàjọyọ̀ wẹ̀jẹwẹ̀mu papọ̀ kí gbogbo wọn parapọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún tuntun tí a ṣẹ̀ mú yìí, bí wọ́n tún ṣe ń dúpẹ́ fún ọdún tí ó kọjá fún ìdáàbòbò tí Ọlọ́run ṣe nínú ayé wọn lọ́dún tó kọjá. Àwọn ọmọ ẹgbẹ́ COPAN pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ náà ni wọ́n ṣèlérí láti mú lọ́kùn-ún-kúndùn ìgbésí ayé rere fún àwọn ọmọ ẹgbẹ́ wọn bí wọ́n tún ṣe ń ṣe àtẹnumọ́ àwọn ohun àṣeyọrí tí wọ́n ti ṣe láti ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Bọ̀ lẹ́ẹ̀kan lọ́dún a máa ń kóra wa jọ láti dúpẹ́ fọlọ́run, láti lè yin Ọlọ́run pé ó máa ṣeun, pé láti ìgbà yìí wá tó ti ń ṣọ́ wa bọ̀, tó tún ṣọ́ wa dàsìkò yìí.
Sórí irú àwọn àjọ báyìí ní mú kí ọkàn èèyàn ó balẹ̀, ní mú Kẹ́mi ó gùn, ní mú kínú èèyàn ó dùn kára àwọn tá a ti jọ wà látọjọ́ tó ti pẹ́.
Ara ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó lè jẹ́ kí iṣẹ́ wọn máa lọ síwájú sí ni àtúntọ́lọ́mbà fún wa lóore ọ̀fẹ́ la máa ń ṣe.
Gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta Kẹ́hìndé Ọ̀nàdà nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ẹgbẹ́ COPAN fún àtìlẹ́yìn wọn ni ó tún béèrè pé kí wọ́n máa ṣàtìlẹ́yìn bí wọ́n ti ń ṣe títí lọ. Àwọn ọmọ ẹgbẹ́ COPAN ni wọ́n jọ darapọ̀ tí gbogbo wọn jọ jẹun, tí wọ́n mu, tí wọ́n dunnú. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.